Mo kí wa káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí lórí ètò Èjì Òwúrọ̀ lónìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ pé àwọn abala ọ̀rọ̀ Ọlọ́run lọ lóní pẹrẹwu. Ẹ̀ lákọ̀ọ́kọ́, àwọn màmá mi nínú Olúwa ti wọlé, wọ́n sì ti wà ní ìjókòó tí wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Àwọn náà ni Reverend Mrs. V.O. Oketola láti ìjọ The Garden of Deliverance Prayer Ministry tí gbogbo èèyàn mọ̀ sí Àgbàlá Ìtúsílẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ní orí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ètò Èjì Òwúrọ̀. Mọ́mì, mo kí yín káàbọ̀. Ṣe dáadáa lẹ dé mà?
Àdúpẹ́ o, ẹ kú òwúrọ̀.
Olúwa ṣeun, Jésù ṣeun. Mọ́mì náà, mo tún kí ẹ̀yin náà, ẹ kú iṣẹ́ Olúwa o, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni mà, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe mọ̀ níṣe wa, á wọnú abala ọ̀rọ̀ Ọlọ́run lọ lóní pẹrẹwu fún tòní.
Ní àkọ́kọ́, ẹ jẹ́ ká gba àdúrà. Orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
A gbé yín ga Ọlọ́run wa nítorí pé ẹ pa wá mọ́, ẹ dá wa sí, ẹ jẹ́ ká débí ní ayọ̀ àti àlàáfíà. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run Elédùmarè, ẹ gba àyè wa.
Àmín.
Bàbá, gbé yín ga lórí Nàìjíríà pé ẹ jẹ́ kó dàrú, ẹ jẹ́ kí wàhálà àti ìdààmú kó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká túká, ẹ jẹ́ kó gún wọ̀lú. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ọlọ́run ọ̀rọ̀, bí a ṣe ń lọ, máa bá wa lọ.
Àmín.
Sọ̀rọ̀ rẹ jáde.
Àmín.
Kó bá ìní àwọn èèyàn pàdé.
Àmín.
Kó dẹ̀ fọ́ gbogbo àjàgà.
Àmín.
Kó dẹ̀ tú wa sílẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
A béèrè ní orúkọ ńlá Jésù Kristi agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo ni fún orúkọ Olúwa lókè ọ̀run.
Hallelujah.
À ń fẹ́ sọ àkọlé ọ̀rọ̀ kan tó wí pé ọ̀rọ̀ ẹkún tó di ẹ̀rín. Ọ̀rọ̀ ẹkún tó di ẹ̀rín. Mò ń sọ̀rọ̀ lórí arábìnrin kan nínú Bíbélì, èyí tí àwọn ó rí ìrírí ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, ó sì lọ káàkiri ní gbogbo àgbáyé, kò rí ìrànlọ́wọ́. Àwọn dókítà, àwọn oníṣègùn, wọ́n ti gbá obìnrin yìí, kò sì rí ìrànlọ́wọ́. Àmọ́ ní ọjọ́ kan, ó gbúròó ẹnìkan tí wọ́n ń pè ní akiriṣoore, èyí tí í ṣe Jésù Kristi. Mò ń sọ̀rọ̀ nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 25.
Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú.
Ògo ni fún orúkọ Olúwa lókè ọ̀run.
Hallelujah.
A rí àkàwé obìnrin kan nínú Bíbélì, ẹni tó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, tí ó ta gbogbo ohun tó ní. A ó rí mọ̀ yìí pé tí a bá ní àárẹ̀ lára, a ó lọ sí hospital, a lọ sọ́dọ̀ doctor. Kò sí ohun tí wọ́n máa fi lọ̀ wá tá ò ní fẹ́, nítorí pé à ń fẹ́ ìwòsàn. Obìnrin yìí, wọ́n lé ojú rẹ̀ ti rí ohun gbogbo lọ́dọ̀ gbogbo ènìyàn, ṣùgbọ́n ní ọjọ́ kan, ọ̀rọ̀ ẹkún ẹ̀ ó di ẹ̀rín. Mo gbàdúrà fún gbogbo etí tó ń gbọ́ mi báyìí pé gbogbo nǹkan tó ń pa wá lẹ́kún, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa yóò sọ ọ́ di ẹ̀rín.
Àmín, Jésù.
Gbogbo ẹ̀dákẹ́dá tó ń gbọ́ ohùn mi ní àkókò yìí, gbogbo ohun gbogbo tí ṣe ẹ̀dùn ọkàn wa, tó mú wa sunkún ní kọ̀rọ̀, tó mú wa sunkún ní gbangba, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, yóò di ẹ̀rín.
Àmín, Jésù.
Obìnrin yìí, wọ́n lójú rẹ̀ ti rí ohun gbogbo lọ́dọ̀ gbogbo ènìyàn. Ó ti náwó sọ́dọ̀ dókítà, ó náwó sọ́dọ̀ oníṣègùn, ó lọ sílé aláàfáà, ó lọ sílé babaláwo, ṣùgbọ́n ní ọjọ́ kan ó pàdé akiriṣore, yìí tó ń sọ ẹkún di ẹ̀rín, ẹni tó ń mú omijé kúrò ní ojú ènìyàn. Mo gbàdúrà yìí pé gbogbo ẹni tó ń sunkún lọ́wọ́lọ́wọ́ yìí, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹkún wa máa di ẹ̀rín.
Àmín, Jésù.
Ọlọ́run alágbára, ó ní agbára rẹ̀ kò yí padà. Ènìyàn lè yí padà, ṣùgbọ́n Ọlọ́run kì í yí padà. Ó pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bí ayé ti rò ẹ́ pin, ó rò pé kò ṣeé ṣe mọ́, ó ṣeé ṣe o, kò tí ì tán o. Tó bá rò yípo ti tán, kò máa ì tán. Ọlọ́run tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, òun mà lọ́lọ́run wà. Alágbára mà ní, ó mà ti sòkúda láàyè, ó mà ti mú àgàn lọ, ó mà ti fún àgàn lọ́mọ. Alágbára mà ní Jésù yìí, òun ní kò dìrọ̀ mọ́. Ọ̀rẹ́ ayé lè kọ̀ ẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí olóòtú mi ṣe wí lẹ́ẹ̀kan, ṣùgbọ́n Jésù kò lè gbàgbé ẹ̀. A ti rí ẹni tí ó kọ ra wọn pátápátá pé wọ ilé yìí, o ò lè ní nǹkan kan láyé mọ́, ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ Jésù, Olúwa ti ara ẹ̀ gbé ògo dá jáde. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Òun ló bá onísun ẹ̀jẹ̀ yìí pàdé. Mo mọ̀ pé gbogbo ènìyàn ti kọ̀ sílẹ̀ nítorí a máa rùn. Ó ti jẹ́ ènìyàn tí gbogbo ayé ti kọ̀ tì, kò sẹ́ni tó lè bá jẹun mọ́, torí pé àìsàn tó ń ṣe kò í ṣàìsàn ọjọ́ kan, kì í ṣàìsàn ọdún kan, ọdún 12. Ọ̀rẹ́ ayé á kọ̀ wá sílẹ̀, ọkọ á kọ̀ sílẹ̀, bàbá pàápàá Ohun tó bá mọ níwọ̀n làwọn òbí lè bá yàn dá sí, ṣùgbọ́n tó bá pẹ́ jù, wọ́n á ní máa bá kádà rẹ̀ bẹ́lẹ̀ ìṣèyàn tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó bá lè pàdé Jésù Kristi, òun ni akiri ṣoore, ó máa sọ ẹkún ẹ̀dẹ̀rìn. Ohun tí ọkùnrin yìí ti ń sunkún sí láti ọjọ́ yìí, Ọlọ́run sọ ọ́ di ẹ̀rín lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé Olúwa ni, Olúwa ni. Pẹ̀lú Olúwa ohun gbogbo dẹ̀ ní ṣíṣe. Mo gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan ní ibí yìí, ní ibi gbogbo tó ti ń gbóhùn mi, gbogbo nǹkan tó rò pé kò ṣeé ṣe, Ọlọ́run Elédùmarè yóò ṣe fún wa.
Àmín Jésù.
Láti òní lọ, gbogbo ẹkún rẹ̀ máa di ẹ̀rín. Kí ni ìṣòro tó bá ẹ?
Àmín Jésù.
Kí ni Ọlọ́run ò lè ṣe? Kó máa sí i. Ọlọ́run máa ń sẹkún dẹ̀rín ni, ó máa ń gbé òpè dààmú àwọn ọlọ́gbọ́n. Ṣáyé ti pa ẹ́ tì? Ṣé wọ́n rò pé kò ṣeé ṣe mọ́? Ó ti ṣeé ṣe. Máa sọ nínú rẹ̀ pé ó ti ṣeé ṣe. Ṣé òun ṣàìsàn ni? Máa sọ nínú rẹ̀ pé màá sàn. Ṣé o fẹ́ kú ni? Máa sọ wípé èmi ò kú, yíyè ni màá yè, nítorí pé Ọlọ́run tá à ń sìn, ó jẹ́ alágbára. Alágbára ni, kò sí ẹnikẹ́ni tó lágbára lórí ẹ̀. Nítorí Olúwa ló lè pa, òun ló sì lè jí. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Ẹ jẹ́ kí a wo inú ìwé John 1:12.
Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
Ìwé mímọ́ wípé ṣùgbọ́n iye àwọn tí ó gbà, ìyẹn ni pé gbogbo ayé lè má gbà o. Gbogbo èèyàn lè má sọ pé Jésù kìí ṣe Olúwa, bẹ́ẹ̀ tí iye àwọn tí ó gbà á fi agbára fún wọn láti di ọmọ Ọlọ́run. Ó ní ṣùgbọ́n àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́, orúkọ Jésù, orúkọ tó ń lé ikú, orúkọ Jésù, orúkọ tí àìsàn tó ń gbọ́ tó ń fò lọ, orúkọ Jésù, orúkọ tí àwọn òkùnkùn máa gbọ́ báyìí tí wọ́n sì mì jìgìjìgìjì. Tí o bá ń pe Jésù Kristi o, Jésù nínú ogun á sì gbà ẹ́. Ó ní iye àwọn tí ó gbà, ó fi agbára fún wọn láti di ọmọ Ọlọ́run. Ó ní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ẹ̀yin ènìyàn mi nínú Olúwa, ṣé o gbàgbọ́? Tó o bá ti gbàgbọ́, lọ wá Jésù rí. Jésù Kristi òun ni alágbára. Iye ni kò sọ pé gbogbo àgbáyé, àwọn tó máa sọnù wọn á ní kò sí Ọlọ́run, kò sí nǹkan kan. Wọ́ Ọlọ́run ń bẹ. Bó bá wo òkè, wàá mọ̀ pé ta ló gbé sánmọ̀ ró, ta ló gbé ìràwọ̀ ró. Ọlọ́run ń bẹ. Ta ló fi ẹ́ sínú ìyá ẹ? Ta ló jẹ́ kó dàgbà? Ọlọ́run ń bẹ. Rántí pé ní ọjọ́ kan ó kúrò nínú ayé yìí, ó lọ jábọ̀ fún Ọlọ́run Elédùmarè, ẹni tó rán ẹ wá sínú ayé. Ọlọ́run wà. Nítorí bá ń lo ayé jákujáku, rántí pé lẹ́yìn ayé ibì kan ń bẹ tá à ń padà sí. Ó ní ṣùgbọ́n iye àwọn tí ó gbà, àwọn ni ó fi agbára fún. Olúwa yóò fún ẹ ní agbára tó bá gba Jésù. Agbára ẹ̀mí mímọ́ yóò wọnú ayé ẹ tó bá gba Jésù. Olúwa yóò fún ẹ ní agbára láti dé ìjọba ọ̀run tó bá gba Jésù. Iye pẹ̀lú àwọn tó máa gbà, pẹ̀lú wọn, pẹ̀lú wọn, èmi náà pẹ̀lú wọn, ọmọ alájà ni mí, ṣùgbọ́n Olúwa mú mi pẹ̀lú wọn. Nítorí náà, ẹ̀yin ènìyàn mi nínú Olúwa, mo pè yín láti gba Jésù Kristi. Ìròyìn ayọ̀ ni eléyìí o. Jésù Kristi dẹ̀ ni ìròyìn ayọ̀. Kò sí ẹnikẹ́ni tó ní ayọ̀ lọ́dọ̀ bí kò ṣe Jésù Kristi. Ẹ bá mi kà díẹ̀ sí.
Hallelujah.
Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gbórúkọ rẹ̀ gbọ́.
Aha. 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 Orúkọ Jésù, ilé ìṣọ́ agbára. Olódo sáwọbẹ̀, ó sì yè. Orúkọ Jésù Kristi, ilé ìṣọ́ agbára ni. Ìwọ náà sá wá bá wá pẹ̀lú ẹ̀. Kò sí ẹni tó wá bá tí ojú ti láyé. Bójú bá ń pọ́n ẹ, ó sì ń pọ́n ẹ ni, ó máa tutù.
Lágbára Jésù.
Lórúkọ Jésù, gbogbo ìṣòro ó máa lọlẹ̀. Òun ní afúnimáṣìrègùn, òun nìkan ṣoṣo ní Ọlọ́run, kò sí ẹlòmíràn mọ́. Alágbára ni.
Hallelujah.
Ọlọ́run ìyanu ni.
Hallelujah.
Ẹ̀mí mímọ́ ó sì ń gbénu wa ní àkókò yìí. Ẹ̀mí mímọ́ náà sì ń sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé ní àkókò.